أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. وصلى الله على عين رحمة الربانية محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه صلاة تعرفنا بها إياه. Mo kí gbogbo wa jákèjádò ilẹ̀ àgbáyé pátápátá pé Ọlọ́run Ọba yóò dúró ti ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run Ọba kò ní fi ẹnìkankan wa sílẹ̀ báyìí yóò kó ṣe mọ́. Mo ti jí kírun, tí ṣe wọn bá tí mo lè sọ, mo sùn padà, mo dìde, mo ń relax pé lánàá ni birthday mi. So kò sí nǹkan mi tí mo fi ṣe lẹ́yìn pé kí n fi dúpẹ́ fọ́lọ́run tó sọ ẹ̀mí mi dìwò yìí ní gbogbo bí àwọn ọ̀tá bí wọ́n ṣe gba èrò lórí mi, tí èrò wọn tí kò ṣẹ lórí mi. Oríṣiríṣi ni mo ti gbà nínú ìpè, oríṣiríṣi náà ni mo sì ti rí káàkiri. Mo jẹ́ nìkan tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá wà lára mi, ẹ má jẹ́ kó dà yín láàmú. Tó bá ti já sí pọ̀rọ̀ tó bá ti jẹ́ bíi tàbòsí ni, ara yìí ò fẹ́, kò fẹ́. So mi dẹ̀ báyàn ṣe pẹ̀lú àbòsí. So mo gbìyànjú very well láti pé mi ò ní bá wa dá sí ọ̀rọ̀ tí ń lọ ní Ògbómọ̀ṣọ́ mọ́ tipẹ́tipẹ́, kì í ṣe ní ìsìn, but n tí ń bi ní ń bi mí pé ṣé wọ gangan ló ń ṣe ni àbọ̀ lọ́hùn. I will keep repeating it pé kì í ṣe mi gangan. That is why tó jẹ́ pé ìpele mẹ́ta ọ̀rọ̀ tí mo sọ ní inú fídíò èyí tí mo mọ̀ pé mo jókòó ṣe, tí kì í ṣe pé mo edit, tí mo ṣe fúnra mi. Mo ní mo fi odidi Alukur'ani, mo fi aya tàbátí àdá, mo fi alamtara kẹfà, mo fi gégùn fún àwọn ọ̀tá mi tó fojú hàn àti tó farapamọ́, ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ tó fojú hàn àti tó farapamọ́, pàtàkì jùlọ àwọn tó pè mí lópùrọ́ lórí ibi tí wọ́n gbé ti nà mí tí kò sójú wọn tí wọ́n dá sí, àwọn tí inú wọn dùn fún lúlù tí wọ́n lù mí, àwọn tí wọ́n ń fẹ̀yìn sí mi lórí irọ́ lórí ẹ̀, ká tó wá pé àwọn tí wọ́n wá ṣe gangan. Ó dàbí ẹni pé àwọn ruhaniya láti ibì kan ni wọ́n wá ń àtáàkì mi, àbí àbáwọn àlùjànnú kan. So kì í ṣàwọn èèyàn. Àwọn tó wá àtáàkì mi yẹn gangan ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wàláhì tàláhì súnmọ́bíláhì lẹ́sìn láìláà ìlà wa, mo ní tẹ́yìn ọba fẹ́mi kọ́ fẹ́mi torí Ọlọ́run, tí ó bá kọ̀ mí kó kọ̀ mí torí Ọlọ́run. Mẹ́tẹ̀ẹ̀ta mi ò gbẹ́sẹ̀ kúrò, mi ò sì gbọ́kàn mi kúrò ní ojoojúmọ́. Ẹ lè má wo fídíò mi mọ́ o, torí mi ò ṣe torí pé mò ń fi ń pawó, torí mindset yín náà ni pé n fi ń jẹun ní fi ń ṣe kíní nínú òun kọ́ ni mò ń ṣe. But mo fẹ́ kẹ́ ẹ lọ rí mọ kíní kan wípé ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú tí àwọn tán ṣe fún mi ń ṣe fún mi, àwọn àlejànú kan tá ò rí tí wọ́n wá fẹ́ mọ dájà alẹ́ láàrin ìlú Ògbómọ̀ṣọ́ débi pé wọ́n fi wá ń pàdé mi, wọ́n fi wá ń lù mí. Ọlọ́run o, gbogbo ohun tí mo wí nínú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún jẹ́ kó máa jẹ́ titi wọn. Àwọn kan lè máa forí pamọ́ tipẹ́tipẹ́, èmi mọ̀ wọ́n, mi ò lóko dámọ́ ní ìsìn, mo mọ̀ wọ́n dáadáa, mo sì ń ṣiṣẹ́ ọ̀rẹ́ fún wọn gidi gan. Mo sì mọ̀ pé láàrin ọ̀tá ni mo wà pẹ̀lú wọn, but mi ò sọ, but mo ti sọ fún yín pé iná tí mo tàn jáde yìí lórí pé gbogbo àwọn alábòsí, ẹ ó mọ rí ìnira alábòsí, gbogbo ẹni tára ń bá ń ta ọmọ jáde, torí pé gbogbo wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣòfò. Òfò ní kò la nínú ìran wọn o, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe ìyálàyà baba ńlá baba orí burúkú ni.
Ilẹ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni o, wàláì tàláì. Lẹ́yìn ìgbà tí mo jókòó, tí mo dúpẹ́ fọ́lọ́run for clocking 66 lánàá, wàláì, iṣẹ́ yín náà mo tún ṣe mọ́ṣẹ́. Mo wá tún bẹ Ọlọ́run bá pé tí lópin ìgbà tọ́lọ́run bá ti ní kálàáfíà kọ́ mọ́ wá fún mi, wàláì, mi ò ní dákẹ́, torí ó wọ̀ mí nínú ẹ̀kẹ́ mi ara láti pé kẹ́ ẹ sọ pé mo pa irọ́ tó yẹ jẹ́ pé bẹ́ẹ̀ sì kọ́ lórí. Mo ní kinní kan o, gbogbo ẹni tó bá ṣẹ̀ mí kò gbọ́dọ̀ bẹ̀ mí ní kọ̀ǹkọ̀ o. Gbangba bí tó gbé ti ṣẹ̀mí náà ni kò ti sọ fún gbogbo ayé pé òun ṣẹ̀mí o. Lójú ẹsẹ̀, wàláì tàláì, màá ṣàforíjì fún. Kódà tó bọ́lọ̀ bá tó fún mi lágbára láti fi ṣàdúrà fún, màá tó fi ṣàdúrà fún. Sàrà àlápò ara mi gan ni màá ti ṣe láti fi dúpẹ́ orí Ọlọ́run pé Ọlọ́run fojú ọ̀tá hàn. Ó ṣẹlẹ̀ nígbà ayé ànábì náà. Kí lẹ fẹ́ wá mọ̀ wípé ká gbàgbé? Mi ò lè gbàgbé ẹ̀. Àwọn tán gbógun ti ànábì lójú ogun gbà wọn lọ tán dé tán wá ebi wọn gbá sọ́dọ̀ ànábì náà tọrọ àforíjì náà sì fara hàn, wọ́n sì darapọ̀ mọ́ Ìsìláàmù, wọ́n sì tún kó wọn lọ jáde lọ rí ṣe nǹkan míì. Àbòsí orí burúkú wo lẹ́ wọ́n bá káàkiri pé lọ́ba níkà sí lọ́ba níkà sànábì ní mi ni? Ẹni tó bá wá wò pé òun fẹ́ kémi náà tóun náà wọ́n fẹ́ fi mí wí tànábì, Ọlọ́run jẹ́ kí n tó ṣẹlẹ̀ sí mi kó ṣẹlẹ̀ sóun náà, kóun náà kó wá wo tó wá mọ gbé àdìsí ànábì kó mọ kà síra rẹ̀ lórí. Kí ni Ọlọ́run bá wí nípa àwọn mọ̀náfìkì? Ṣé ìwà mọ̀náfìkì kọ́ lélẹ́ tẹ̀ ń wò yìí? Ẹ̀ tí ìmú dìgbà tán máa ń dákọ yín kẹ́ tó mọ̀ pé wà mọ̀náfìkì lẹ́wọ̀ àbọ̀rọ̀ ẹnu yín kò jọ ti mọ̀náfìkì, àbí ọ̀rọ̀ yín kò ti jọ mọ́rọ̀ wípé ayé lẹ̀ ń lé kiri, ayé lẹ̀ ń lé wá, ayé lẹ̀ ń lé kiri. Wàláhì, I am different. Kò sẹ́ni tó rí ọ̀rọ̀ tí ò ní dúpẹ́ fọlọ́run lórí ọ̀rọ̀ bọ́ kò wọ̀ mí lójúmọ́. How old am I? Kí mo tó fẹ́ lé kiri? What is the taste? Bó o náyẹ̀ òun ṣe fẹ́ dùn lẹ́nu èèyàn tó, bó o ló ṣe fẹ́ dùn? How will it be like? Irú ọlá wo ni mo fẹ́ rí tó fi fẹ́ dà mí nígbà tí mo fi ń jẹ́ Fada Tiko? Irú ọlá wo ni mo tó fẹ́ rí tí mo tó fi lè gbádùn rẹ̀ sí nígbà tí mo fi ń jẹ́ American tough guy? Fáwọn tí wọ́n mọ̀ mí, mo jẹ́ kí n mọ sọ tí mo ń sọ yìí. Ẹ̀yin idiot tẹ́ mọ̀ mí, ẹ̀kan jí láàárọ̀ kùtùkù, ẹ̀kan tí fún ìpẹ́ kan lè mọ wàtọ́ sí mi lára torí pé mi pẹ̀lú àtijọ́ ń ṣe. Message tí mo ní ni mo ti send sáyé kẹ́ mọ́ gbọ́ yẹn. The other message attached to it, ó ti wẹ̀ láti last year. Ẹni tó bá ka message yẹn, ó yẹ kó lọ rí lu ọpọlọ rẹ̀. Gbogbo ọjọ́ birthday mi ni wáyé ló wà fún mi pé sọ nǹkan báyìí, má dé sọ. Mo bá sọ yẹn, it will come to pass. Màá kàn mọ́ ṣiṣẹ́ tọ́ ni. Lọ́jọ́ tí mo sọ fún yín pé wọ́n rùn lÓgbómọ̀ṣọ́ nǹkan tí mo sọ pé àwọn àfa Ògbómọ̀ṣọ́ tí mo sọ pé wọ́n rùn, kí lẹ rí? Àwọn míì nínú àfa yẹn tára ta jáde, àwọn ọmọ kí wọ́n jáde sí mi náà. Ara àwọn ẹlòmíì tí wọ́n pè mí lábẹ́nú, àwọn àfa wa ni wọ́n, àwọn kinní kan ni wọ́n, àwọn kinní kan ni wọ́n. Àwa sì gbẹ́ àgbà wọn gbẹ́ jù báyẹn lọ, àṣe kinní kan jù bẹ́ẹ̀ lọ, àṣe kinní kan jù bẹ́ẹ̀ lọ. 360 days after that time, we are still there. 360 days after then, orí kan náà la wà. Má fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Mufti sọ lẹ́nu mi kọ́ o, lẹ́nu tèmi kọ́. Màá fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Mufti sọ nígbà táwọn Rabitatul Aima wal Ulama tí wọ́n wá. Màá fẹ́ kẹ́ gbọ́. Tẹ́ bá wá gbọ́ tán, màá wá fẹ́ kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ tí Ìmáàmù Yunus Toliat tó sọ. Ẹ wá compare and contrast. Èmi ò ní báyìí dájọ́ rẹ̀ torí tí lọ́ba níkàlẹ̀ rí gbé dání. Àwọn kan kígbe lórí platform, bàbá lọ́ba níkà, tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, alábòsí ni. Àbòsí tí ń gan ṣé kò ju ti gbogbo ayé lọ? Àbòsí tẹ̀ ń bá kálẹ̀ káàkiri ṣé kò ju gbogbo ayé lọ? Ṣé torí pé ẹ̀ ń sọ ẹ̀ ń showcase ara yín, ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń cover ara yín, ìbọn tó bá ti bára yín, ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń lọ rí mọ́ gbọ̀n, ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe kúṣìn rẹ̀. Ntọ́ bá ti bára yín, ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe jáde síra yín, ẹ̀ mọ kúṣìn rẹ̀ mọ́ra yín lára. Lọ́ba níkàlẹ̀ ń fẹ́ kẹ́ lẹ́fẹ́ rí ẹ̀yẹ rẹ̀ wà láìta la ẹsẹ̀ sìn kan yìí ni. Ẹ tún lọ rí béèrè wò, torí pé mi ò kí ń dìtẹ̀ èèyàn, kò sí nínú ẹ̀jẹ̀ mi. Mi ò dẹ̀ kí ń ṣàbòsí orí ara mi, torí gbogbo ẹ̀dá tí máa ń ṣàbòsí yóò mọ̀ ṣàbòsí orí ara rẹ̀ ní yóò mọ̀ ṣàbòsí. Gbogbo alábòsí, orí ara rẹ̀ ní ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin tí bàbá lọ́ba níkà bá sọ̀rọ̀, dà pé bàbá lọ́ba níkà ṣàbòsí. Sẹ́yìn ò ṣe àbòsí lọ́ba níkà, àbẹ́ ṣàbòsí ìlú, àbí sẹ́ ilé gégùn fúnra yín, sẹ́ ilé búra fúnra yín pé ṣàbòsí lọ́ba níkà, ẹ̀ sì ṣàbòsí ìlú? Ẹ ò ṣàbòsí lọ́ba níkà, ẹ̀ sì ṣàbòsí ìlú làfi tí ìyẹn nǹkan tó wà nílẹ̀ yìí. Gbogbo àwọn tá à ń sọ fún yín pé ẹ mọ́ gbìjà ni, ẹ mọ́ gbìjà ni, gbogbo àwọn tẹ́ ní kẹ́ ẹ mọ́ gbìjà, kẹ́ ẹ mọ́ gbìjà ní ìsìn nígbà tí tọrọ tí Mufti jáde ní ìsìn, àwọn àṣírí kan jáde náà.
Mi ò ní sọ àṣírí yẹn fún yín. Ẹ jẹ́ kó ọpọlọ tí yín náà kó dìde, kó mọ ṣiṣẹ́ náà. Ọpọlọ lọ́ba níkà nìkan lẹ́fẹ́ mọ́ lóní. Ẹ kúkú ní believe lórí rẹ̀. Ẹbẹ tó ti yan àwọn kan, àwọn ẹ ti láwọn gangsters kan lẹ́yìn tẹ gang lẹ́yìn pé tó bá ti sọ̀rọ̀ lọ́ọ̀rẹ́ ebú lọ́ọ̀rẹ́ ṣe kìíní. Mi ò ní fún yín lésì. Ọ̀rọ̀ ti tèmi tí mò ń sọ iná màá kàn mọ́ sọ, torí tí mò ń sọ kìí ṣe torí títọrọ tí torí gbogbo àgbáyé nìkan mọ mọ́rú àwọn ẹni tí mò ń bá deal pé àárín ọ̀tá ni mo wà. I still maintain it, torí ẹ mọ́ rò pé ẹ̀yin nìkan ni lẹ mọ̀rọ̀ sọ. Bẹ́ẹ̀ ṣe lérò pé mádùá ṣe wà láì tàláì sọ́mọ́ bíi láì lẹ́sí láì láì ìlà wa ìyìn fẹ́ mọ́ bàyín nú jẹ́ pẹ̀lú àwọn àdúà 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 àtọ̀rọ̀ táwọn èèyàn máa ń send sí mi ni mi ò fẹ́ máa send sí yín lórí platform ni. Ẹ ò bá ti ṣí èrè torí ìyẹn gan tẹ́ ẹ tí ì rí gan, ẹ̀ ń tún kú lọ. Ẹ wá ń sáré champion, ẹ gba champion náà. Mo ti fún yín l'Ógbómọ̀ṣọ́, ẹ dìímù, ẹ gbé Ògbómọ̀ṣọ́ kọ́rùn. Bó bá ti délẹ̀, Yunusa bá ti lọ lórí gbàdúkẹ́ mọ́ jókàlẹ̀ káàkiri pé àfìgbà tẹ rẹ́yìn Yunusa bẹ́lẹ̀dà Yunusa náà ọba ní ṣe bá ńlẹ̀ gba fún yín, torí ẹ̀yin pẹ̀lú rẹ̀ jẹ́ mú pẹ̀lú ẹ̀. Ẹ sá ní kankan, kò sí kanu yín tí ò ní kankan tó dàpọ̀ pẹ̀lú Yunusa in one way or the other. Èmi yìí fọ gbogbo ara mo fi búra pé nǹkan kan ò pa mí pọ̀ pẹ̀lú rẹ̀ láti day one kó tó dé. Nǹkan kan ni mo ti mọ̀, mo ti fura, mo ti sọ fún gbogbo òlu. Ṣe bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín sọ pé ẹ dúró tòdodo lára mi ni, kí ló ẹ padà ṣe ní ìsìn? Ẹ ò padà sọ mí dèèyàn burúkú. Ṣé bẹ́ẹ̀ ń dunnú níjọ́ tẹ gbọ́ pé wọ́n nù lù mí ni? Ẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ̀ nǹkan kan nípa rẹ̀. Gbogbo ẹni tó mọ̀ nípa rẹ̀ ni mo ní tí ó ṣẹlẹ̀ sí nìyẹn. Àwọn tó sì dunnú torí pé wọ́n fìyà jẹ mí, mo ní tí ó ṣẹlẹ̀ sáwọn náà nù yẹn. Àwọn tó sì ń ṣàbòsí fún lù ú, mo ní tí ó mú wọn ni mo wí. So tó bá wà ní ẹni tó lù mí, tàbí tó bá wà ní ẹni tó ṣàbòsí fún lù, tàbí tó bá dunnú lórí ní tó ṣẹlẹ̀ sí mi, just like your own, bó ni tèmi ṣe fẹ́ yàtọ̀? Torí pé yín náà lẹ́ẹ̀kírun tẹ́ ṣàdúrà fọlọ́run pé wọ́n lọ́n gbé mi gbé mi gbé mi lékè ọ̀tá mi téńté. Sẹ́yìn tèmi sọ yìí ní sẹ́yìn náà kì í sọ̀tá ni? Ẹni tó bá ṣerú, tó bá wà lábẹ́ kí ni, ṣé kì í sọ̀tá mi? Ọlọ́run gbé mi lékè ọ̀tá mi téńté. Gbogbo tí mo wí, ègún tó wà ní Alukur'ani, gbogbo ibi tó wá gbé tí ń ké tàbátì àdá, gbogbo tó wá ti ń ké àlámútàrà kẹfà, gbogbo rẹ̀ pátápátá ni mo ní kọ́ lọ́wọ́ bá kọ́ bá ń sọ kalẹ̀ lórí àwọn ọ̀tá mi, ọ̀tá àlú, ọ̀tá Gandhi tó parọ́ fún un báwọn ń ṣe tiẹ̀, tó yẹ pé wọ́n sì tún jẹ nílé orò, jẹ nílé eégún. Toró náà ti nírú àdúrà tó ti ṣe fúnrú yín tí mo fi lé àtọ̀nà mi fi gbogbo ẹ lẹ̀, tí mo ń jókòó sáàrin yín, torí eléyìí máa ti wá di nuisance ipe, torí pé ká lè bá àjọ tọ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lè bá a rọrùn ní gbogbo òde tí Yunusa ti mọ̀ lọ sí ẹlẹ́mìí ẹ̀. Ṣé ẹlẹ́mìí ẹ̀ títẹ́ mọ́ gbogbo àwọn àfáà àyímọ̀ ni mò ń wí? Eléwo nu yín ló lẹ́mìí ẹ̀ pé Yunusa ń lọ sóde tẹ́sán pé lọ block ẹ̀? Èmi yìí wá sílùú Ògbómọ̀ṣọ́, mo dedicate gbogbo time mi, torí pé tó bá ti mọ̀ pé òde tí màá bá lọ kò ní lè lọ, mo dedicate time mi. Ìgbà táwa rí ground yẹn, ìgbà náà ni lọ́ba ní káwa tó déyàn burúkú. Ẹ̀yin náà wá dẹni tí wọ́n ń pòyì òde justice forum dà, àwa ní ẹ̀yin náà gbà wọ́n á mọ̀ wo eléwo lọ́wọ́ sóde, eléwo ni òsì sóde ni wọ́n mọ̀ pé sọ́wọ́. I am saying it, justice forum is not made for money making. Ìjàngbara ni wọ́n wà fún. I am saying the way my mind is. Mo máa try láti pé kí n control ara mi lórí rẹ̀, but I can't do it. Ọlọ́run ní remote mi lórí nǹkan tí mo ń ṣe yìí. Nífẹ̀ẹ́ kẹ ẹni tó bá fẹ́ bínú kó bínú, Ọlọ́run ní bínú sí. Ọ̀rọ̀ tí Mufti sọ níjọ́ táwọn rọ́bìtà wá ìní mo fẹ́ lò against and for Mufti. Tó bá wá parí, tẹ́ bá wá wò, ẹ padà sí comment section, torí pé ibi tí torí burúkú bá yín sí ni pé ẹ ò lè comment pé ó dáa bí ọ̀dà, ẹ bọ́ síbẹ̀, èébú lẹ́ẹ̀bù èébú ńgbà tó yẹ pé ìṣẹ́ náà lẹ fi pilẹ̀ ìgbésí ayé yín. Wọ́n fún mi, wọ́n fún mi náà lẹ fi ń bá gbèsè ayé kálẹ̀ káàkiri. Ń gbọ́ kí ni wọ́n pín, ta ni wọ́n pín fún, ta ni wọn ò tí ì fún, ta lọ́kàn, ta ni ò tí ì kàn lẹ́ ń bá mo jáde sí yín big time, because I don't see a friend in you. I still repeat it, I never and I will never see a friend in you. Yóò mọ gun yín lọ́kọ̀ọ̀kan, ọkàn yóò tí inú yóò tí mọ bàjẹ́ o. Látara yín síra yín náà lẹ́tì mọ gunra yín lábẹ́rẹ́. Ẹ ó mọ padà sẹ́yìn síbi ọ̀rọ̀ tí Zubairu Muhammad Taofik tó sọ, tí ń sì ń sọ ọ́ bọ̀, tí mo sì ń láàgùn lé lórí, tí mo sì ń kígbe gbogbo gbà hí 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 lé lórí. Tẹ ẹ kọ̀, tẹ ẹ lẹ́ẹ̀gbọ́, ẹ gbọ́rọ̀ tí Mufti sọ, ẹ lọ rèé gbọ́. Tẹ bá wá gbọ́ nǹkan tí Mufti sọ tán, kẹ ẹ wá gbọ́rọ̀ tí Yunusa sọ, kẹ ẹ wá compare. Ìfẹ́ ṣèdájọ́ omi ò fẹ́ sọ bó ti ṣe rí, Mo fẹ́ kẹ́ fi ọgbọ́n yín àti làákà yín kẹ́ fi gbé. Then mo wá gbọ́ ọ̀rọ̀ kan lórí platform léyìí tí ìyàwó ẹlẹ́hà tí wọ́n sọ̀rọ̀ pé nǹkan tó fa tí mufti fi ṣe tó ṣe ni, àbí nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ ni. So right, so wrong, mélòó ni ló ṣe ìwádìí lórí rẹ̀? I don't want to know. Àwọn tó pè mí, wọ́n pè mí ní pé wípé ẹ àbí wọ́n tẹ̀ sórí platform ní ìṣe tí wọ́n bá ti lè ṣe ajálàbòsí náà ní bàbá lọ́ba níkà. Èmi ò kí ń spare anybody, but mo retí kíru yín báyìí náà kẹ́ ẹ jáde, nítorí ìwà àbòsí orí burúkú tí ń dà yín láàmú kálẹ̀ káàkiri ní ẹ mọ gan ni. Bí gbogbo yín ṣe ṣe náà ló tẹ̀ mọ́ fún mi ní information tẹ̀ ní lè jáde sọ̀rọ̀ tí lọ́ba níkà bá ti wá sọ tẹ́tẹ́ wà yẹrí ọmọ yẹrí ẹ òkú ẹ wà sọ pé ẹ mọ ẹ sọ pé ẹ mọ. Àní gbogbo àwọn tó fún mi ní information tó fi bá mi débi tí mo bá dé yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá fún mi lórí àbòsí, Ọlọ́run fìyà jẹ yín. Tẹ́ ẹ bá fún mi lórí pé kí Ògbómọ̀ṣọ́ kó ní lọ síwájú, ẹ̀yin náà ó ní lọ síwájú. Gbogbo àwọn tó fún mi ní information mọ́sálásí, ṣé wọ́n sọ pé àwọn wà lẹ́yìn mi mọ́? Ṣé wọ́n láwọn wà lẹ́yìn ẹnìkan mọ̀ pé mi ò lè spare anybody, torí ibi tó gbé ìrìn àjò débi tá a dé nìyẹn, tí mo fi tí mo tí tí irun funfun fi hù lórí mi, tó fi hù lábẹ́ mi àtàbíyá mi àtàwọn ara mi tí ń yọ lára mi. Ẹgbẹ́ mi kan ò bí dáa kó sọ pé wọ́n gbà mí báyìí rí lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ àti lórí orí burúkú àwọn information tẹ́ ń gbé kálẹ̀ káàkiri. Wọ́n nà mí nínú mọ́sálásí Ògbómọ̀ṣọ́, tó tún wúndì àwọn ọlọ́pàá lé lórí. Kí ló tẹ̀yìn rẹ̀ bọ́ ní gbogbo ẹ̀ méjèèjì abẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi ní problem fóònù? Ẹbẹ́ yìí gan náà lẹ́sọ pé Ọlọ́run bá kò ní jẹ́ kó ṣeé ṣe. Mo mọ̀ mọ̀ sọ fún yín ni, kì í ṣe pé torí kankan, because I want you people to move along with what is on ground. Ẹ mọ̀ retí nǹkan tẹ́mi bá ní mo fẹ́ sọ. I don't have phone with me. Màá mọ gbọ́ tí màá mọ lo tìyàwó mi, màá mọ ṣe nígbà náà. Ń gbọ́dọ̀ gbé sí ṣé ò mọ kọrin kiri gbọ́ lọ́hùn bọ̀ ní jókòó sí Ọlọ́run tiẹ̀ mú á tiẹ̀ sinmi díẹ̀ á tiẹ̀. Àwọn tá a jọ wà lórí platform ni o, àwọn tá a jọ wà lórí platform, á tiẹ̀ sinmi, á tiẹ̀ sinmi. A tún wá gbé kúrò bẹ́ẹ̀, Ọlọ́run tó ṣọ̀nà mi, àtún wá bá lọ, àtún wá bá lọ, àtún wá ṣẹ̀ṣẹ̀ tó wá yí lọ, yí lọ, yí bọ̀, yí lọ, yí bọ̀, yí lọ, yí bọ̀. A tún sọ̀rọ̀, wọ́n tún padà gbé wa. Wọn ò mọ bá ṣe padà wálé, wọn ò mọ bá ṣe padà wálé. Mo gbọ́ ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ bàbá Sàká Balógun. It makes me to feel more for him. Bí wọ́n ní níjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, àwọn ti ṣe kí ni àwọn ti ṣe náà. Bàbá ọmọ tí àwọn ń wí yìí, táwọn nìkan wá mú yìí, kò ṣe àwọn rí bọ̀ dáná jẹ́ sáwọn. Àwọn jọ wà ládùúgbò ni. Etí òun náà bá wọn gbọ́ pàwọn pẹ̀lú wọn jọ ń ṣe wàhálà, àwọn jọ ń lọ sí court. But reasonably, níjọ́ tí wọ́n dé báyìí, mo di ẹsẹ̀ bàbá mọ́ ni, mo kí wọn, ẹbí wọn, mo kí wọn, mo bẹ̀ wọ́n, bàbá, because I foresee what happened níjọ́ náà. It's just like a trap. Mi ò rẹ́ni kankan lẹ́gbẹ̀ẹ́ mi p I was sitting lonely níbi táwọn kọ sí, èmi nìkan. But I see it, mo ṣe dán, I play my way out. Wọ́n kàn wá wó gbàtọ́ ń gbé mi lọ ni àwọn bíi méjì, sáwọn àlékún, ó dàbọ̀. Ìjọ tí màá tún dé, àwọn kan tó ń dó, wọ́n tó ń retí mi, wọ́n tó wà níbi kan tó ń retí mi. Àwọn kan yìí tó sọ wọn pé wọ́n súnmọ́ bí kíní mi ò tó pẹ́ tó bá súnmọ́ sẹ́mi. Mo ní kọ́ lọ rí rojọ́ ní ẹjọ́ rẹ̀ tiẹ̀ ti pọ̀ ju wọ́n tí mo bá tì mọ́lé kan tì mọ́lé. Wàláhì tàláhì, ẹ̀ ò ní bọ́m̀bẹ̀. Mi ò bínú, ẹ ò ní bọ́m̀bẹ̀ torí ààbò sílẹ̀ ń ṣe. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ̀ ò tí ì rí nǹkan kan o, ẹ̀ sì tí ì gbọ́ nǹkan kan o. Bí ọ̀rọ̀ kóòtù ṣe ń lọ, ẹjọ́ kó mọ́ lọ bẹ́ẹ̀. Ọlọ́run ní jí ká rógun l'Ógbómọ̀ṣọ́. Àwọn alábòsí ó padà mọ gbérú aṣọ tó wà lára wọn, wọ́n padà mọ gbé jáde fún yín, tẹ́yìn náà padà mọ rí nínú ìṣesí, nínú bọ́n ṣe ń fẹ́ káyé ọmọ àwọn náà fi ń gbáwájú gbẹ̀yìn, gbáwájú gbẹ̀yìn, gbáwájú. Gbogbo nǹkan náà fẹ́ káwọn ọmọ wà ń bẹ̀. Gbogbo ẹ máa fura sí gbogbo ẹni tí bá ti ń ṣe tán pé ẹ rí ṣé á rí mi, ẹ jẹ́ kán mọ̀ mí bí, ẹ jẹ́ kán mọ̀ mí bí, ẹ jẹ́ kán mọ̀ mí bí. Ẹ ṣèwádìí wọn ní tẹ́ ẹ bá ti rí tí ológbò tí máa ti, àwọn Haúsá náà sọ bẹ́ẹ̀, wọn tẹ́ ẹ bá ti rí tí ológbò bá ti ń lá ẹ̀jẹ̀, tí ń tọ ẹ̀jẹ̀ lọ ní lílá, ẹ fura dáadáa, ẹran wà nítòsí ibẹ̀ tó fẹ́ gbé. Tí ẹ bá ní skeleton nínú cupboard yìí, wọ́n fi ń takú pé ilé ànífẹ́ kán mọ́ ilé, ànífẹ́ kán mọ́ ilé. Ẹ lọ rí extort information níbi ẹ gbà ní, ẹ gbà ní, ẹ wà kó sábẹ́, ẹ wà dìde, ẹ wà mọ̀ ṣe bí champion pẹ́ ilẹ̀ ẹni lọ́wọ́, ẹ mọ̀ gbá kiri, wọ́n á mọ̀ wò yín bẹ́ẹ̀ ni pé kò síru yín mọ́. Good, it's left for you. I don't fear anybody and I don't make friends with hypocrites. Mi ò kí ń ṣe ọ̀rẹ́ pẹ̀lú alábòsí. Mo mọ fáwọn èèyàn ní chances nígbèsí ayé nínú ìrìn àjò, but tán bá ti misuse ẹ̀, they blew it off.
They blew it off. I will never look back again about it. Filé mi, fọ̀nà mi, ṣe gbogbo ẹ̀ lẹ̀, ṣe anything tí mo bá ń lọ mọ́mọ́ rẹ tí wọ́n bá mi sunkún pé bàbá yìí tó ń lọ nìyẹn, ẹni tó ń lọ òun nìkan ní lọ sí kóòtù o, pé mi nìkan màá lọ rí gba hòtẹ́ẹ̀lì, màá lọ rí sùn sí hòtẹ́ẹ̀lì. Bá dijọ́ kejì, màá lọ, màá settle àwọn tó yẹ kí n settle ní kóòtù, màá ṣe gbogbo nǹkan tí mo bá fẹ́ ṣe. Mò ń lọ sí kóòtù. A tó gbọ́ pé wọ́n lọ rí pàdé mi. I don't have intention of going. It is under request. Gbogbo ntẹ́ báyìí tí mo ṣe, tí mi ṣàtọ́jú ràn, under request ni mo dẹ̀ ṣe. Ṣe pé wọ́n rán mi, mo bọ́ sẹ́nu kìnìún bí àṣà sísítà mi pé kí ni mo fẹ́ ṣe nígbà tó tarí mi sẹ́nu kìnìún sọ́lọ́wọ́ bọ̀ yọ mí, torí pé ọ̀nà ọba nìkan ló ní tí mo bá ṣèèsì níjọ́ náà. Kọjá kọjá pé ibi tí mo ní mo fi tó bá yẹ pé mo bá ní mo fẹ́ guide bọ́n ṣe ń lù mí lásán báyìí, tí mo bá fọwọ́ gbá báyìí, tó bá bá kan nínú lójú, tójú yẹn bá yíbò, tó bá sùn lẹ̀, ẹ̀yìn yìí náà lẹ́ẹ̀mọ́ sọ pé a ti sọ pé ń lóògùn kálẹ̀ káàkiri náà fẹ́ pààyàn ni. Wọ́n mọ̀ bomi sí lórí níjọ́ náà níjọ́ náà. Wọ́n sì kìí ṣe pé mo ní mo fẹ́ fóògùn ná ọwọ́ mi, tó bá gbá báyìí tó ṣe déédéé ojú, ẹ sì mọ̀ bójú ti ṣe rí tí ò fẹ́ràn àlejò, yóò yíbo ní ìsinyìísìn ní ó sùn lẹ̀, wọ́n ó gbé handcuff lé mi lọ́wọ́ ni. Nǹkan fẹ́ kó ṣẹlẹ̀ yóò lè ṣẹlẹ̀, but ọlọ́ọ̀ba tí ń guide mi kò wá jẹ́ kí n tiẹ̀ pé màá ṣe guide anybody níbi tán gbé tí ń lù mí, kò wá pé kí n pé màá gbé owó màá lu anybody. Inú yín wá ń dùn níbi tẹ́ ẹ wà. Wàláhì, àrọ́mọdọ́mọ ẹni tínú rẹ̀ dùn lórí ọ̀rọ̀ mi ọ̀jẹ̀ ìyá mi ò ní yé wí o. Wọ́n máa sọ fún yín pé lórí ẹnìkan tí ń jẹ́ Zubairu Muhammad Taofik Lọ́baníkà, ìtàn rẹ̀ ó máa hàn wípé ìdílé báyìí tó ṣẹlẹ̀ fún wọn ni pé wọ́n gégùn fún wọn ni, wọn ò sì jáde kan sọ pé àwọn ṣe báyìí pẹ̀lú ẹ̀. Ìní ń bá wọn. Wàláhì, mi ò ní ìyá àfẹn tó bá jáde tó bá túbà lókù tí mo gbogbo àwọn bloggers yẹn pátápátá àti gúdúgúdú àjẹ̀nú tó farapamọ́ tí wọn ò rí, gbogbo rẹ̀ yóò jẹ ìyà tọmọtọmọ ni. Ebi burúkú lọ́lọ́wọ́ kọ́kọ́ fi máa pa àwọn ìdílé yẹn lọ́kọ̀ọ̀kan. Ebi òfò lọ́lọ́wọ́ kọ́kọ́ fi máa fi pa àwọn ìdílé yẹn lọ́nà kí yòókù tó máa bá mi ò ní yé ṣẹ́ ìpè o. You can't stop it, wàláì, you can. No matter how close you are to me, don't get yourself disappointed pé ẹ bá ti ní ẹ mọ̀ ṣe pé mọ̀. No, don't get your bó ṣe ń wá fún mi ni o. Tọ́ ẹ mo bá plan pé mo fẹ́ sọ pé mo fẹ́ kódà mo bá plan pé mo fẹ́ ṣe fídíò láàárọ̀ kí n mọ́ dìrọ̀lẹ́ òní, mi ò tiẹ̀ ní mind pé mo fẹ́ ṣe fídíò lẹ́ni, but it is time God push me to do it. Me, I haven't take my bath. Mo ṣe parí àsìkárù ni, mo parí àsìkárù mi, mo sùn díẹ̀, mo dìde, mo tún ṣàsìkárù, mo parí àsìkárù mi, mo dìde, mo sọ báyìí. Wàláì, máa ṣe múra pé mo fẹ́ jáde ká lọ wo nǹkan tí ó bá ṣẹlẹ̀ nígboro lórí iṣẹ́ tá à ń ṣe. But the truth of the matter still remain. Ìgbà tẹ́ bá mọ̀ wo fídíò lè ṣe kọ́ pé talẹ́ talẹ́ lẹ́ ń wò àbí tòrútòrú, torí I have to take care of one or two things I'm doing, torí màá join wọn papọ̀ kẹ́ ẹ lè bá a rí ti mufti àti gbogbo ẹ̀. So for now, anybody, mo ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run bá, ẹ má attach orúkọ mi lórí response anything mọ́. Don't ever attach. Ìṣẹ́jú 3, 4, 5 tẹ́ fẹ́ fi sọ̀rọ̀ lórí platform nípa lọ́ba níkà wípé kó sọ̀rọ̀ nípa nǹkan tí ń lọ, it's enough for you láti pé kẹ́yìn ló ṣe fídíò, kẹ́ ṣe ní TikTok àbí kẹ́ ṣe sórí Facebook yín káyé orí yín. Ẹ kò ṣe olè ń bá mi fi bá mi sọ nonsense yẹn. Ẹnu orí burúkú tẹ̀ ń fi sọ fún mi pé mi náà mo fi ń dàlúrú, ẹnu náà lè fi sọ fún mi pé mi náà ni màá máa bá yín fèsì ọ̀rọ̀. Ọpọlọ yín sùn lẹ̀ ni, ọpọlọ yín yòrò ni lórí kíni. Anyway, mi ò ní fẹ́ kí n tún sọ jù lórí rẹ̀. Ẹ̀yin èèyàn, ègún tí mo wí wà ńlẹ̀ o, mi ò yọ kúrò. Nǹkan tí mo kàn fẹ́ pẹ̀lú yín ni pé lẹ́yìn fídíò mi yìí, ẹ rí èyí tí Mufti sọ lọ́dọ̀ àwọn àyèmà. Tí wọ́n bá wá parí rẹ̀, ẹ ronú ọkàn yín, ẹ wo bọ́n ṣe ṣe presentation yẹn, ìbò lẹ fẹ́ gbé sí láti bẹ̀rẹ̀ débi ìparí, ẹ wo bí tẹ́ fẹ́ gbé sí. Tẹ́ bá wá wò tán, kẹ́ ẹ wá wo ti Yunusa, ẹ wá jọ pọ̀, ẹ compare and contrast lórí rẹ̀. Òun ni mò ń kọ́ yín lọ́gbọ́n bọ́n ṣe ṣe content nìyẹn o. So ẹ wàá gbénu wọn, ẹ wàá judge ọ̀rọ̀ Mufti, ẹ wàá judge ọ̀rọ̀ Yunusa, ẹ wàá judge ọ̀rọ̀ ẹlẹ́hà tẹ́ gbọ́ lórí platform. Ó di mẹ́ta. Ọ̀rọ̀ ẹlẹ́hà tẹ́ gbọ́ lórí platform, ẹ judge ẹ, ẹ wá judge ẹ pẹ̀lú ọ̀rọ̀ Mufti, kẹ wá judge ẹ pẹ̀lú ọ̀rọ̀ Yunusa, ẹ wá kó gbogbo rẹ̀ papọ̀, ẹ wá jọ jáde, kẹ wá fi bẹ̀rẹ̀ sí mọ́ sọ tẹ́ bá fẹ́ sọ. But mo fẹ́ prefer wípé ẹ tètè wá àwọn tán máa sọ̀rọ̀ lórí YouTube. Ẹ mọ̀ wá Zubairu Muhammed Taofeek o, ẹ lọ rí wá àwọn kìnnì kan good example nǹkan kan on kìnnì kan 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 on bond, gbogbo àwọn eléyìí, ẹ lọ rí wá wọn, ẹ send fídíò yín sí wọn, wọ́n bá yín gbé sí YouTube, yóò rìn. Facebook rìn. Òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n mọ̀ sọ fún yín, ọ̀nà rí o jìn.
Kò bọ́ sọ́wọ́ àwọn tó yẹ kán bọ́ sí, torí bẹ́ẹ̀ yẹn làwọn èèyàn ti máa entertain ara wọn jù dáadáa láti máa gbọ́rú crisis tó bá wọn, fracas tó bá wà káàkiri ní kálukú máa lé káàkiri láti gbọ́. So ẹ mọ Facebook ẹgbẹ́ ibẹ̀ yẹn tẹ́ ẹ jókòó sí, àwọn èèyàn 100 péré ló lè wò ó. 100 gan náà kí gbogbo wọn náà wọ́n ṣe gbọ́. Àwọn èèyàn bíi mẹ́fà mẹ́jọ lè jọ jókòó gbọ́ ẹyọ kan ṣoṣo lẹ́ẹ̀kan náà. Bí irú nǹkan yẹn tó máa pa àwọn èèyàn kan ṣoṣo lẹ́ẹ̀, ó gbọ́dọ̀ èèyàn kan ṣoṣo lórí ohun ẹyọ kan ṣoṣo, àwọn èèyàn 100 kan ní ọba yìí dó ó ṣe make sense báyẹn. But where does it go? Where exactly does it go? Èmi ò bá ní nǹkan kan against anybody o, but mo ní nǹkan against ẹni tó bá ní nǹkan against ìlú. Mo ní nǹkan against ẹni tó bá ní nǹkan against kábíyèsí. Mo ní nǹkan against ẹni tó bá ní nǹkan against ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀. So mi ò ní, I don't want to take much of your time, but I've done that already, torí pé it's not my own making, because èmi gan is killing some of my own little time that I need to really, really do. So ẹ̀yin èèyàn káàkiri àgbáńlá ayé, that is Ògbómọ̀ṣọ́ for you. Wọ́n ti ṣe rí nìyẹn. So àwọn ni wọ́n rò lè wá jà, àwọn ò sì tún polóko wá mú ní ìṣẹ́ wa ràn pẹ́ lé mọ́ pé lọ́ba níkà, bàbá lọ́ba níkà ṣe ti gbọ́n tí ń ṣẹlẹ̀, ọmọ yẹn kẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹnu tí yín wọ́n super glue wọ́n fi mẹ́nu ti yín àbí sẹ́ òrí ẹ̀ òmìsí tẹ́lẹ̀ fọ́ ni. Nítorí wáyé pé àwọn ọmọ yẹn náà bá bí léèrè pé ọ̀rọ̀ tí bàbá mufti sọ lọ́nà àbí nǹkan tí bàbá mufti ṣe níjẹta, kí lẹ rí sọ sí? So lónìí làwọn oríṣiríṣi tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ni. Èwo lẹ rí ṣe sí? Ókè lọ́ba níkà nìkan lè fẹ́ kọ́ mọ sọ̀rọ̀. Ọlọ́run mọ fún mi sọ̀rọ̀, Ọlọ́run sì jẹ́ kí tí yín ó lè mọ́ gbọ́. Èyí tó bá dùn nínú etí yín kọ́ náà bá pẹ́, èyí tẹ́ ẹ̀ bá sì dùn mọ́ yín, ọmọ bá yín, yóò bá yín nu, yóò bá yín nu jẹ́jọ́ yọkú yín ni ẹ̀ ní gbádùn wàláì. Èyí tó bá dùn mọ́ yín yóò dùn mọ́ yín, tó bá bá yín nu jẹ́ yóò bá yín nu jẹ́jọ́ yọkú ni. Sister mi Meridi, ẹ̀mí rẹ̀ ogun, wàá jèrè àwọn ọmọ rẹ̀. I don't know, I'm sorry because mo intrude nítorí pé I don't know, maybe you are married or you are single, because the way I see it, but àti pé ó ti ní wọ́n lé, ó ti ní wọ́n lé, gbogbo ohun tọ́lọ́run bá fẹ́ ṣe fún ẹ nínú ọmọ yìí tó bá ti wà nílẹ̀ àgbé yìí tí bá tún ti ń bọ̀, Ọlọ́run bá yóò jẹ́ kó jèrè wọn, torí I can see your presentation. Ìwọ náà tó dẹni tán tó ń lọ rí attack tán tó ń kígbe pé wọ́n nà ẹ́, wọ́n ṣe kíní, wọ́n ń pè ẹ́, wọ́n ń ṣe gbogbo rẹ̀ tá à ń bá ń sọ níjoojúmọ́. Mélòó ní ló lè pè, ló lè sọ̀rọ̀ nígbà tí wọ́n pe àwọn tó di tẹ́nìkan déédéé tó pe àwọn olóyè ìlú, tó ń bú wọn, tó ń gbé wọn ṣépè, tó ń ṣe kíní, tó ń ṣe kíní, ibo lẹ padà já sí? Ẹ padà dálù wọn lọ́yìn láyé nígbàyà ẹ nígbà tí wọ́n bú bàbá pa kí ọ̀tàn tí wọ́n ń threaten wọn tòrútòrú pé wọ́n pa wọn. Mélòó ní ló lè sọ̀rọ̀? Ẹ ò lè sọ̀rọ̀. Nígbà tá a sọ̀rọ̀ ní ìta nǹkan tó follow ẹ̀ up, kò sí nǹkan kan ní tó follow ẹ̀ up. Àwọn adélẹ̀ ní ìsìn, very bloody fucking minor thing lọ́wọ́ yẹn kan play pẹ̀lú intelligent gbogbo yẹn náà tẹ̀ wá rọ́ọ̀lù gbogbo rẹ̀ yẹn náà wọ́n ṣe. Ọlọ́run kò yín ọṣà anyway. Ọlọ́run go emancipate yourself from mental slavery. Salaam alaikum.
Ọlọ́run jẹ́ á rí gbogbo ẹ̀yin bàbá bàbá pẹ́. Olúwa kó jẹ́ kí gbogbo ó ní àṣepẹ́. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ dìde fún àtúnṣe yìí, ọba tí máa tún àlámàrí ẹ̀dá sí yóò tó ti yín náà ṣe o. Ṣùgbọ́n mi ẹni tó lè ṣe lẹni tání rẹ̀ bá dáa lórí gbogbo tá a gbé kalẹ̀ yìí. Ẹ̀hẹ́n, ẹ má bínú, dédé tí ń bẹ pẹ̀lú mi ni òjé ń fẹ́ mọ bí tí máa ti wọlé sínú ọ̀rọ̀, torí tí ń bá jẹ́wọ́ tí ń bẹ pẹ̀lú mi, àwọn èèyàn lè mọ́mọ̀. Àbúrò mi kan ń bẹ tàjọ jẹ́ nǹkan kan náà, ọmọ bàbá ni wá, ìyàwó ẹ̀ ṣaláìsí. Ìdí nìyẹn ló dàbẹ̀ pé dídé tèmi síbí ó pẹ́, mo sì gbọ́dọ̀ sọ káwọn èèyàn gbọ́, kó má di pé ṣé lágbájá náà ṣe nìfàkì, nítorí èèyàn méjì ní máa ń jọra wọn, ẹni ó fẹ́ parí ìjà àtẹni ó fẹ́ dákun. Ó dìgbà tíjà bá parí ká tó mẹni tó fẹ́ parí ìjà, ká sì tó mẹni tó fẹ́ ṣe mọ̀náfìkì nídìí ìjà. Ní ọ̀rọ̀ tí ń bẹ tèmi ti sọ ṣáájú, ọ̀rọ̀ mi yóò ní yàtọ̀ sáwọn tí mo ti ń sọ sẹ́yìn. Mo kí gbogbo àwọn bàbá wa Rabitatul A'imma wal Ulama tí wọ́n ṣe àgbékalẹ̀ ìjókòó yìí àti dásí yìí, tó bẹ̀rẹ̀ látorí President General bàbá wa Sheikh Al-Allama Muhammad Jami, bàbá wa Kéwúlérè, ó fi dórí gbogbo àwọn bàbá bàbá, pàápàá jùlọ bàbá wa Mudirul Markaz. Ọlọ́run kó dákun kó ṣàlékún àlàáfíà fún bàbá àtàwọn bí wọn bí wọn. Bàbá wa ìmáàmù ní Ẹ̀gbá, bàbá wa ìmáàmù ní Èkìtì àti sọ tí wọ́n ṣáájú.
Kódà bàbá wa ìmáàmù lóńdó, gbogbo stéètì tí ń bẹ lábẹ́ rọ́bítọ̀ àmọ̀rírì wọn. Orí òní pọ̀ lọ́jà kéèyàn mọ̀mọ́ tiẹ̀. Bàbá wa ìmáàmù àgbà ní Ọ̀yọ́ State ń bí, Grand Chief Imam of Ọ̀yọ́ State, bàbá wa Sheikh Al-Allama Abdulganiyi Agbọ́tọmọ kékeré, ọlọ́mọdé wọn máa padà sí aburú, àti gbogbo àwọn bàbá bàbá yẹn, àwọn tí wọ́n ń tukọ̀ rọ́bìtọ̀ pọ̀, gbogbo àwọn tí wọ́n ń tukọ̀ rẹ̀ pátá, ọlọ́mọdé máa padà sí aburú. Ní kúkúrú èdè, àwọn ọ̀rọ̀ tẹ́mi tí máa ń sọ sẹ́yìn níjọ́ tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ti bi wá léèrè ní rọ́bìtọ̀ rí. Èsì tí mo fọ̀ òun náà ni mo fẹ́ ṣe àdápadà rẹ̀ ní èní. Ewu ní kéèyàn mọ̀ mọ̀ tí ń ṣẹlẹ̀ nílé onílé, kó ń tọ̀ wọ́n sọ pé òun fẹ́ dá sí i. Ẹni tó bá dàbẹ̀ ẹni pé kò mọ̀ tí ń ṣẹlẹ̀ nílé onílé tó wá wò sùsù pé òun sáfẹ́ dá sí ní túláàsì, kò tẹ̀lẹ́kọ̀ọ́ ni. Ibn Khaldun ó ní la taf'al ashran fatasma'u ashran, má ṣe nǹkan mẹ́wàá kó má bàa gbọ́ nǹkan mẹ́wàá. Àyọ́lò tí mo fẹ́ lò ń bẹ̀ òun náà ni pé la tatadakhal fi ma la ya'nika fatasma'u ma la yurdika. Tí ò bá kàn mọ́pọ̀ fẹ́ dá sí kọ́ máa já sí pé n tó gbọ́ níbẹ̀ n tí ò ní dùn mọ́kàn rẹ ni. Lẹ́yìn náà, èyí tó tún wúlò fún gbogbo àwọn tó fẹ́ dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ òun náà ni pé iyyaka wa khasimain, ṣọ́ra ọdọwọ́ rẹ o, tó bá rí tẹ́yàn méjì bá ń jà, lè alla takuna thalitha uma, kó ọmọ bá jẹ́ sípò wọn ló sì kẹta wọn nídìí ìjà. Tẹ̀gbọ́ntàbúrò ń jà, ẹnìkíní ní nígbà, ẹnìkejì ní nígbà, nígbà tí wọ́n wá lọ fẹ́ lájà, lọ bá lọ mọ́mọ́ odó, lọ bá wẹ́ àbúrò ní odó lórí, tàbí ṣùgbọ́n ò sí lójú ẹ̀gbẹ́, ẹ̀gbẹ́ ti gbàgbé ìjà táwọn ń jà yẹn, ìwọ ti dẹ́lẹ̀ kẹta wọn di ìjà. Pẹ̀lú bó ṣe rí gbogbo ẹni tí ó dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kó rò ó dáadáa, kó tó wá fi kíní kan ṣe kóòdì rẹ̀. Kíní kóòdì náà? Òun náà ni pé Ọlọ́run fún rẹ̀ ló wí nínú Al-Qur'an. Gbogbo ẹ̀yin bàbá bàbá yìí, oníkéwù ní ìmọ̀ gángan lẹ́yìn tẹ́ jókòó yìí. Ọlọ́run ti sọ fún wa yìí pé ká ṣọ́ra. In ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qauman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Ọ pé eléyìí ìsọmọ wa làkọ́kọ́, paternity issue làkọ́kọ́. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì, òun náà ni problem ẹlẹ́ẹ̀kejì tí ìmáàmù ní ní 2015. Alhamdulillah, mo ní ẹ̀rí tó concrete lọ́wọ́. Ní 2015, àwọn tá a jọ ṣe mọ́lúdì wa ní bíbà yìí l'Ógbómọ̀ṣọ́, nígbà tí nìkan bá gbé kinní káàkiri níjọ́ náà lọ́hùn, gbogbo wa la tẹ̀lé bàbá Mudiru Markaz lọ sọ́dọ̀ bàbá Ṣọ̀ún. Kódà gbogbo ọ́bìtọ̀ lọ́wọ́. Bàbá wa ìmáàmù Ṣúàrá ni wọ́n bẹ ní ìmáàmà nìbàdàn níjọ́ náà. Bàbá ìmáàmù Sheikh Abdulgani Ajókídaró ni wọ́n bẹ ní ìmáàmù Ọ̀yọ́ níjọ́ náà. Bàbá wa Alámẹ̀rì Yẹ̀kínì Àṣàbá Sùnúsí tó jẹ́ ẹni tó jẹ́ ọmọ bíbí ìlú yìí ní wọ́n bẹ ní ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ níjọ́ náà. Gbogbo àwọn bàbá Sheikh Yarda, bàbá wa, gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Àjọlọ gba, kódà bàbá wa gbọ́ ọmọ kékeré níjọ́ náà lọ́wọ́ ń bẹ láàfáà àgbà alẹ́ Ìbàdàn. Àjọlọ tí gbogbo wa tẹ̀lé bàbá wa Mudiru Markaz lọ sọ́dọ̀ bàbá Ṣọ̀ún ní 2015. Nígbàtà débẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀ pátápátá àní ìsàjápadà rẹ̀, àmọ́ àwọn ìtàn báwo lọ̀rọ̀ mọ́sálásí ṣe jẹ́, gbogbo ẹ̀ ló jáde nínú ẹ̀. Alhamdulillah, táàtí ẹ̀mọ̀ pọ̀ orú ọjọ́ òní báyìí ó wáyé. A sì ti ń ṣe rọ́ọ̀bì tọ́tùlẹ̀ àyímọ̀ wal ulama l'Ógbómọ̀ṣọ́ ń bí tó ti wà tipẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ kí Yunus tọ́lẹ̀ àwọn tó dé. Gbogbo ẹ̀yin bàbá bàbá láàjọ ọmọ ń pàdé àwọn ọmọ mo lè bí mo ṣe dúró yìí nìsín, mo lè sọ̀rọ̀ 30 ọdún nínú rọ́bítọ̀ tó dá sí mi lójú dáadáa. Mo lè sọ̀rọ̀ 30 ọdún táǹtí ń tẹ̀lé àwọn tó bí wa wá sí rọ́bítọ̀, ó jí kọ́ dá wa lójú dáadáa. Bàbá wa ṣùgbọ́n àwọn ayé rẹ̀ níjọ́ tí bàbá mufti ṣaláìsí, gbogbo àwọn tá a jọ ṣe gbogbo ètò ọjọ́ náà, àwa ayé làjọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ní ìjọ́ tí ìyàwó bàbá dídẹ màkí fayé rẹ̀, àwa yín ni wọ́n jọ dá lájọ síbẹ̀ tá a jọ ṣètò gbogbo tí a ṣe níbẹ̀.
Dábàá wípé àkúkú mọ tí wọ́n ń bá bọ̀ tẹ́lẹ̀, a kúrò nínú àmọ́ tí wọ́n ń bá bọ̀ tẹ́lẹ̀, àmọ́ bílù ìṣe wà tẹ́lẹ̀, inú fàyàbalẹ̀ láwà. Níjọ́ tí wọ́n ti wá dá rọ́bìtọ̀ lẹ̀, ìjò lẹ gbọ́ kí wọ́n gbé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ dé rọ́bìtọ̀ yìí, ìjò lẹ bá wa làjà rí. Èyí tá a wá fẹ́ bá wa là yìí, àfi kọ́ lọ́wọ́ ṣàánú yín o, àfi kí Ọlọ́run ṣàánú yín, kọ́ mẹ́jẹ pé bí ni wọ́n ti mú ègégé iná tí wọ́n gé fún kálukú o. Wallahi náà dákun kí sọ fẹ́líyàṣẹ́ lẹ́dínà lọ́wọ́tọ́ra kún ní khalfi ń zùrí yàtọ̀ jẹ́ àfà tá a bá láwọn kan lọ́lẹ̀ lójú wa lẹ́ni. Wallahi Ọlọ́run ní kínú ó náà ní qawiyyun matin. Ọlọ́run wọlé àti tóbi Ọlọ́run yóò bá wa kún yín lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì ó náà ni pé rọ́bìtọ̀ ta wá láti dálẹ̀ tipẹ́ títí ń bẹ, ìmáàmù Tọ́líà ló dé ló ní òun bá nǹkan kan tí sáláàfà lẹ̀ yí àwọn rọ́bìtọ̀ lẹ̀ yí wọn bẹ́ẹ̀ nǹkan ṣe. Rọ́bìtọ̀ lẹ̀ yí wọn bẹ́ẹ̀ nǹkan ṣe. Ní kété tó jẹ ìmáàmù tán, tó jẹ ìmáàmù tán, ńlá kọ́kọ́ bá wọn dàkọ́ mí ó jà OMC ìjà wọn mẹ́mẹ́. Èyí bá wá jẹ́lẹ̀ kẹta, òun náà ni tó jẹ́ parí ọlá, òun náà ni ìjà Yunus Tọ́líà tó fi lọ bá. Tí n bá sọ pé ó fi lọ bá, ìtún rí ọ̀rọ̀ ń gbé tán, torí pé kọba ó tó dé, ọba náà inherit ọ̀rọ̀ yìí ni ọba ọmọ tí ń pilẹ̀ gbogbo gádámọ̀ yìí. Ọba náà dé lọ́jọ́gún bá, torí pé àwọn tí Yunus Tọ́líà àkọ́kọ́ pè lẹ́jọ́ láyé tó kọ́kọ́ fún níwèé kóòtù, àwọn ìlú àwọn ìjòyè ni lọ́kọ́kọ́ fún ní ẹjọ́ ẹgbẹ́nu ẹ mọ́jà sọ̀rọ̀ wa. Ìlú kan ò sì ní wà kọ́mọ́ láwọn tí wọ́n ń ṣe bẹ̀. Bí ọba sọ́ba, bí bàbá bá kú, bàbá ní ó kù. Àwọn tọ́lọ́hun ní kọ́ wà nípò níjọ́ náà lọ́hun ẹ lórí gbogbo wọn. Bí ìlú ìṣe wà nìsín, ìlú kọ̀ọ̀kan ló ní àwọn tí wọ́n máa jẹ́ igbákejì. Lápèjúwe ìlú wa lọrin, ẹ̀mí Ìlọrin, nígbà títàn ò tí ì dàrú, mọ́gàjí ààrẹ lè kejì rẹ̀ lọ́dàjọ́. Nígbà tó kó rí bẹ́ẹ̀ náà, Balógun Fúlàní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni bá a bá tún lọ wo gbogbo àwọn ìlú yòókù náà, kódà ní Ìbàdàn, lẹ́yìn tọ́ba Olúbàdàn bá ti gbọ́ àjàbá ìtí ẹ̀ bá rí, wọ́n máa sọ pé ọ̀tún Ìbàdàn ni, ọ̀tún Olúbàdàn ni. Bẹ́ẹ̀ náà ló wà káàkiri káàkiri ilẹ̀ Yorùbá. Àtáọ̀jà onígbàkejì rẹ̀ tẹ́jọ́yọ́, Báṣọ̀run nígbàkejì Aláàfin. Tògbómọ̀ṣọ́ wọ́n bí ẹni tó jẹ́ gbàkejì, ó là ń pè ní kínú Ààrẹ Àgò. Ààrẹ Àgò nígbàkejì Ṣọ̀ún. Ààrẹ Àgò tó wá jẹ́ gbàkejì Ṣọ̀ún yìí, ìjọ tí wọ́n ti yàn, mùsùlùmí nìkan kọ́ ní ń jẹ, Kìrìsìtẹ́nì nìkan kọ́ ní ń jẹ, ẹnikẹ́ni kú gbogbo wa ń lọ ronú. Tí wọ́n bá ti gba nǹkan lágbàsódì, yóò lò tòdìtòdì ní ó fi lò, tòdìtòdì ní ó fi lò. Pẹ̀lú bó ṣe wá rí yìí, àwọn tí Yunus Tọ́lé àkọ́kọ́ pè lẹ́jọ́ ni àwọn ìlú tàwáwì méje ni wọ́n. Pẹ̀lú pé wọ́n jẹ́ méje, àwọn mẹ́fà làwọn tọ́lọ̀ ń ṣẹ́kù sáàyè náà lẹ́ni, ẹyọ kan ti ṣe kínú, ó ti kúrò láàrin wọn. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà ohun níjọ́ náà tọ́rọ̀ ń dàrú, àwọn mẹ́fẹ̀ẹ̀fà, mẹ́ta jẹ́ Kìrìsìtẹ́nì, mẹ́ta jẹ́ mùsùlùmí. Wọ́n sì ronú wípé ọ̀rọ̀ àwọn mùsùlùmí ló délẹ̀ yìí, ẹ jẹ́ á mọ̀ bó láṣẹ ṣe. Mùsùlùmí náà ní kó lọ yanjú ọ̀rọ̀ mùsùlùmí. Àtá bàbá gbogbo ọ̀rọ̀ ká mọ̀ sọ bọ́wọ́n ń gbà tó dàbí ẹni wípé Yunus Tọ́lé àrí pé ọ̀rọ̀ yìí kò lè jẹ́ lọ, ló fi sọ wípé òun withdraw ẹjọ́ tó ń pe àwọn ìmáàmù, àwọn Ṣọ̀ún council. Oṣù kan gẹ́rẹ́ sígbà tí Ṣọ̀ún tó jẹ́ Ṣọ̀ún tuntun, ọba wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́. Nígbà tí bàbá yẹn dépò, oṣù kan gẹ́rẹ́ sígbà náà, òun náà ni káàbọ̀ tí Yunus Tọ́lé ó ṣe fún ọba wa, ìwé ẹjọ́ ló tún mú wá, ìpẹ̀jọ́ pé mo pè ọ́ lẹ́jọ́. Tọba wa rí bẹ́ẹ̀, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni gbogbo wàhálà yẹn wà. Tàkọ́kọ́, paternity issue. Ẹlẹ́ẹ̀kejì, Ìmáàmù Yunus Tọ́líà and the societies, àwọn tí wọ́n ń jẹ́ societies. Ní bá sọ pé societies, ó ti yé yín. Tí ẹ̀sì bá ti wà ń bẹ̀, NACOMYO ti wà ń bẹ̀, OMC ti wà ń bẹ̀, Àhímọ̀ ti wà ń bẹ̀, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, Rọwátìb ti wà ń bẹ̀.
Gbogbo tí wọ́n ń jẹ́gbẹ́ tí ń bẹ nínú ìlú ìpátá ló ti fọ́ sí méjì méjì méjì. Kódà ó fi dórí mọ̀lẹ́bí. Wallahi, ọ̀rọ̀ Yunus Tọ́lẹ̀ àti ba ọ̀pọ̀lọpọ̀ ìdílé jẹ́, tọ́mọ ìyá méjì ń ṣe gádàmọ̀ láàrin ara wọn, tí ọkọ àti ìyàwó ń kọra wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá bàbá, ọba tó ní wá yóò ṣàánú wa o, yóò sì fún yín lódodo ṣe lórí rẹ̀, torí pé àwọn adájọ́ tí máa ń bẹ láyé, adájọ́ kan ń bẹ yóò mọ̀ òdodo, yóò sì sòdodo, yóò fòdodo dájọ́. Adájọ́ kan ń bẹ yóò mọ̀ òdodo, kò ní fòdodo dájọ́. Gbogbo kálukú la mọ̀ bí tọ́rọ̀ kálukú wọn yọrí sí. Aza wasalam. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ, torí pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ní ọ̀rọ̀ ṣe pọ̀, ẹ̀rí pé gbogbo tí wọ́n ń sọ́bọ̀ látàárọ̀ yìí, wallahi mi ń sọ̀rọ̀ tààrin ara èmi àti Yunus Tọ́lá, wallahi Ọlọ́run rí, torí pé ìtọ́ jẹ́ ọ̀rọ̀ tí ń bẹ láàrin èmi rẹ̀, Ọlọ́run rí. Ìṣesí táwa ní ni pé tán bá ti bẹ̀ wá pé ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú, wá ti jẹ́ má bínú, àyànjú tààrin ara wa. Àmọ́ èyí tó jẹ́ tìlú ọgbà èrò. Jazakumullahu khairan jazakum.
Ọlọ́ ń bára rẹ̀ jà.
Allah.
Nígbà tẹ́mi lórí ìjókòó yìí ní ìsìn, èmi ọmọ pé mú tí bẹ́ẹ̀ mi mọ̀ pé ìmáàmù sáwùtù wà bẹ́ẹ̀. Mo wá lọ jókòó. Mo wà lórí ìjókòó ńbẹ̀ tẹ́ ẹ sì mọ̀ àwọn tí wọ́n bá máa wọ ìgò dúdú bíi tiwa báyìí, ìwọ̀nba díẹ̀ ní tí ó rí mọ́.
Hayyakum Allah.
Mo wá jókòó ńbẹ̀, wọ́n wá ta mí lólobó pé à mufti lọ́mọ jókòó lọ́kàn. Mo ní mufti èwo? Wọ́n ní grand mufti of Ọ̀yọ́ State. Mo ní sọ́kùn mẹ́ẹ̀kọ́ kan náà, wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo wá dìde ńlẹ̀, mo lọ sálámà sí wọn. Mo sálámà sí wọn, mo sálámà sí wọn, mo sáwò, mo sálámà sí Professor Tijani, èèyàn mi dáadáa.
Allah.
Bàbá wa bọ̀ lùsùkọ́ yìí sáwọn náà ni mo sálámà sáwọn náà. Ńgbà wá kíra tán, àwọn náà wá dìde láti dá àpọ́nlé padà, wọ́n dìde láàyè wọn láti wá kí mi.
Allah.
Kí ló sọ wá pọ̀ ń?
Al-Qur'an.
Torí bẹ́ẹ̀, bá a ṣe máa bára wa pàdé káàkiri nu, àwa mùsùlùmí èé bára wa jà.
Allah.
Ìwọ tó o bá ń dá sí wa ni kó o sinmi, má dá sáàrin wa, má fi wá lẹ̀. Torí bẹ́ẹ̀, mo kí ìmáàmù sáà, mo kí mufti, mo kí bàbá wa bọ̀lùkù ọba àlejò alápàṣẹ bàbá ló ti bàbá ìmáàmù ní láwùjẹ, mo kí ẹ̀yin náà, ọlọ́pàá bá ń ṣe dáadáa fún yín.
Àmín.